Ṣùgbọ́n wá ní bùkátà sí owó tó wá yá 90,000 lọ́wọ́ babalájọ ike yòókù wọn á máa dá padà díẹ̀díẹ̀. Ǹjẹ́ èlé ni eléyìí náà?
Owó pamọ́ sí ní ọ̀dọ̀, ìyẹn ní táǹpẹ̀ ní alájọ, àfowópamọ́ sí lọ́dọ̀ ni bá ń tọ́jú 30,000. Ǹjẹ́ a lè yáwó lọ́wọ́ ẹni yẹn? A lè yáwó lọ́wọ́ ẹ̀, kódà a lè yáwó lọ́wọ́ ẹ̀ tí ò ní ní ṣe pẹ̀lú 30,000 tá a yá. A sì lè yáwó lọ́wọ́ ẹ̀ tó máa ní ṣe pẹ̀lú 30,000 tí tá a yá. Ṣùgbọ́n fún àwọn alájọ tí a bá yá 90 lọ́wọ́ wọn, tá a ní 30 lọ́dọ̀ wọn, àwọn náà ó ti kà fún wípé a ti fi 30,000 naira a ti fi dúró, tó túmọ̀ sí pé tí a bá yètè rówó san, àbá rówó san kò pé, wọ́n á fi 30 yẹn wọ́n fi dì. Tó eléyìí láìsí méjì, èmi ò rí rìbá tí ó ń bẹ ń bẹ ní kò ní rí rìbá tó wà níbẹ̀. Ayáwó lọ́dọ̀ ẹni tí a rí wípé ó lè ràn wá lọ́wọ́ ni. Kéèsì míì ni ẹni tí ó fẹ́ yá wa lówó, owó tó fẹ́ yá wa yìí, ǹjẹ́ owó tó lè yá wa ni? Tó ti yé. Tó bá yẹ kó owó tó lè yá wa ni, ó lè yá wa. Tó yẹ kó owó tí kò lè yá wa ni, kò gbọdọ̀ yá wa. Now,
Ní pé ẹni àwọn òbí wa pé tá a bá fẹ́ ìkọ́ tó bá kọ̀ọ̀kan fún wa pé ká má ṣe, pé a gbọ́dọ̀ ṣe ní dandan. Now, àwọn rí pé bóyá ó kàn wí pé bóyá o ní bùkátà sí ìyàwó ẹlẹ́ẹ̀kejì. So òbí ẹ̀ dẹ̀ ti ní àwọn experience kan. Torí àwọn experience wọn sọ pé o gbọ́dọ̀ fẹ́ ìyàwó yẹn ẹlẹ́ẹ̀kejì yẹn. Now, kí ni èèyàn lè ṣe nírú aspect yẹn? Ṣé èèyàn máa fẹ́ ìyàwó yẹn dandan ni nítorí pé àṣẹ Ọlọ́run ni?
Kó sínú zina láàrin yẹn, a ní dóbi wa lóhùn. Ìjọba ìtàṣe lálàyé pé a máa ń tẹ̀lé òbí lókun ìgbà tí àṣẹ wọn ò bá ti ní jẹ́ ká ṣẹbọ àbí ká dáná ẹ̀ṣẹ̀ tọ́lọ́run. Ṣèké sìn. Sòkè ṣẹbọ nìkan, ẹ̀ṣẹ̀ náà bẹ́ẹ̀ zina ẹ̀ṣẹ̀ ni. Tí òbí ẹni bá ní kí ẹ má ṣe ìyàwó kejì, àwa sì nìyí ìníyàwó kejì wa ẹni fi gbòǹgbẹ́ ni. So òbí wo lè ní ká má mú mi, tó ti yé wọn lè ní ká má mú mi, tó ti yé, torí pé lèyí yóò mú wa kó dí, yóò mú wa kó sínú ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Sáàbà mú mi nísìnyí àti kírun yóò nira, irun sì ní ẹ̀tọ́ tọlọ́run ni, tó dandandandan omi ó mú dọ́rọ̀ yàn fún wa. So ní ṣókí, ká fẹ́yàwó, òfin tó de ìyàwó kìíní ní bẹ lórí ìyàwó kejì, ìkẹta, ìkẹrin. Òfin wo ni? Ẹlòmíín kó níyàwó, ìyàwó kan, ó lè mọ́ jẹ́ ọ̀ranyàn lórí ẹ̀ kó jẹ́ súnà, ó lè mọ́ jẹ́ mọ́ kúrò kó jẹ́ haram. Tó ti yé, ó sì lè jẹ́ mọ́ báwò gan. Tó bá yẹ pé n tó mú wa níyàwó ni wípé a fẹ́ kó sínú zina, zina sì nìyí haramu ni, ọlọ́ọ̀bá ti lé wọ̀, nǹkan kan ò gbọ́dọ̀ kọ́ dí wa. Tó ti yé, nǹkan kò gbọ́dọ̀ kọ́ dí wa káàkiri níyàwó yẹn. Tí bàbá bá ní ká má níyàwó, kì í ìyàwó kejì rẹ̀ ní ọ̀rọ̀, kódà bó jẹ́ ìyàwó àkọ́kọ́. Ah, ẹ̀dàdí, ò tí lè níyàwó nísìnyí, ó kéré. Ah, bá mi má ṣe zìnà. Mo náà tí lè níyàwó nísìnyí, mo ló kéré. Kí n fẹ́ ṣe zìnà. Ah, ní dá wọn lóhùn, á lọ, á níyàwó yẹn. Akálàmọ́lé ti sìn nìyí, kì í ṣe ọ̀ranyàn fún ọkùnrin láti mú bàbá àbí mọ̀lẹ́bí ẹ̀ lọ síbi tó ti fẹ́yàwó. Tó ti bá ti mọ́ rẹ̀ méjì ní ọjà mukoko, wọ́n máa lọ lé ìyàwó, tó má dẹ̀ ti yànda fún, ó ti níyàwó náà nìyẹn. Tó ti yé. So bẹ́ẹ̀ náà nígbà pé ìyàwó kejì náà ni. Lórí ìdájọ́ wo la fẹ́ níyàwó kejì? Ṣé lórí pé a fẹ́ fi kọ́díjì náà ni àbí ok a fẹ́ ṣe súnà? Tẹ́gbọ́n fẹ́ ṣe súnà ni tó gbọ́ bá ní ká má ṣe òfilẹ̀. Tó ti yé. Mọ̀tẹ́gbọ́n fẹ́ fi kọ́díjì náà ni, tá a bá ṣe á kó sínú zina. Ọlọ́sìn ti rẹkọmẹ́ndì ogun zina fún wa. Òun nìkan níyàwó kejì, kẹta, ìkẹrin. So láàrin yẹn a ní gbọ́rọ̀ sí òbí wa lẹ́nu. Ọlọ́àlá.
Tí ó tún wọn pé bèrè pé ìjẹ́ tó yẹ pé bàbá ẹ̀ ń ṣàlàyé pé Àjàdí tí bá kú tó bá ti ṣòkú inú mi ò ní dùn sí ọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí ò bá kúnlẹ̀ fàlà ẹ̀wọ̀n kọ ẹ lọ́mọ ṣọba yanjú àwọn ìbéèrè.
Tóbi wa bá ti bá kú kó ṣòkú, tó bá ṣòkú inú mi ò ní dùn, kó ṣe fìdáhù, àìjẹ́bẹ̀ inú mi ò ní dùn.
Ojú ayé wọn láti sọ fún wọn pé a ní ṣe é, torí pé eléyìí tako ẹ̀sìn. Ẹ̀yin náà mọ̀ gbọ́. Níta ìsọ nísìnyí pé tẹ́ bá ti kú, tí ń jẹ iṣu àmàlà méjì àtẹja tútù àtẹran, kí nǹkan ọ̀rẹ́ mi lọ́kàn wá jẹ àmàlà. À ń jẹ́ kú fẹ́ kí n jẹ́ ńjọ́ náà, ẹ jẹ́ kí n jẹ́ kí n jẹ́ nísìnyí lójú ayé yín, kẹ́ ẹ rà fún mi kí n jẹ́. Inú tí yóò dùn, inú tèmi náà dùn, inú òjò dùn ni. Tó ti bí mi yóò bá ní dùn lẹ́yìn ikú yín, inú tèmi náà ò ní dùn tí n bá ṣe é. Torí pé Ọlọ́run bò fẹ́ ká ṣe, Ọlọ́run ọba náà sì ni kò ní dùn sáwọn méjèèjì ní ìní ṣe o. Á sọ fún wọn bẹ́ẹ̀ ní iṣẹ́ ọ̀rọ̀ kínní ó ṣe màmí ní ní ṣe o. Ó kì ẹgbẹ́ ilé ẹgbẹ́ 1 million yìí, ẹ̀kan dín wọn kan fún yín náà. Ṣùgbọ́n míì a máa ń fi nǹkan bẹ́ẹ̀ bí owó, bí aṣọ, bí dáadáa míì á fún wọn. Then ìfarabalẹ̀, ká farabalẹ̀, ká láníyàn pé afẹ́kọ́ mọ̀, afẹ́kọ́ mọ̀nà, àti afẹ́kọ́ yé wọn, afẹ́kọ́ wọn lẹ́kọ̀ọ́. Á wà farabalẹ̀ bí dókítà ṣe máa ń farabalẹ̀ fún aláàárẹ̀. Tọ́mátì yìí sì ti pé no, àní oṣù kú ní tẹ́ àwọn òdàkẹ́ àmọ́ òwòrán ìbí kẹ́ kú ni, ẹgbẹ́ tó bá dúkú ní ní ṣe títí àwọn ò ní ṣe. Sùúrù yẹn kò takò ẹ̀sìn, á gbọ́dọ̀ ṣe náà ni. Náà. Ìkúnlẹ̀ ìdọ̀bálẹ̀, ìkúnlẹ̀ ìdọ̀bálẹ̀ kò sí lára àṣà wa mùsùlùmí. Mùsùlùmí ìkúnlẹ̀ kíyàn, bẹ́ẹ̀ ni àyè dọ̀bálẹ̀ kíyàn, bẹ́ẹ̀ ni àyè tẹ̀ kíyàn, torí pé léyìí ààrí tírẹ́ẹ̀sì kankan tó mú wá tó fi rinlẹ̀ pípé ní tó dáa ni. Níta ń rí òun làwọn tírẹ́ẹ̀sì tó ti wá tipẹ́ tipẹ́tipẹ́, ó ti wà nísìnyí, ilẹ̀ Yorùbá gan ò tí ì mọ̀ bẹ́ẹ̀, ó ti wà. Sórí àwọn tíra bẹ́ẹ̀ ń bẹ tó dájú pé àìsàn fi rinlẹ̀ pé ànábì kọ́ pé àìkúnlẹ̀ kíni, àìkúnlẹ̀ dọ̀bálẹ̀ kíni. So kìí ṣe lára ẹ̀tọ́ tóbi gbọ́dọ̀ béèrè. Kódà bọ́mọ ẹ bá fẹ́ fún ẹ sọ fún ah mọ́kúnlẹ̀ mọ́, sálámà ni máàmí, asalaamu aleykum wa rahmatulah. Tí a bá jẹ́ mùsùlùmí, màmá náà ní wa aleykum sàlámù, ọmọ mi ó ṣàdúrà fún àjíkọ̀ ó bá lè kíkó kí kákàmọ́ kì ní kí kẹ̀bọ̀ ká kì í ní kì tó nítumọ̀, ẹ̀sìn òtakò tètè ká kíyàn ah ọmọ kìnìún, ọmọ erin, ọmọ ọlọ́pàá mọ́jọ, ọmọ abíṣọ́gbọ̀ jàkadì lérò ọ̀fà, ẹ̀sìn òtakò lè alábára náà máa kíra wọn, wọn náà ọmọ òkè, ọmọ ilẹ̀, ọmọ odò, wọn náà máa ń kíra wọn. Tètè ṣùgbọ́n lèyí ní máa ń jẹ́ kí orí wú, ara yá, tó ẹ̀sìn tako tètè ń sìn. Sábàdẹ̀ ń kíra sí ní kì í ṣe wípé ìyìn tí wọ́n gbà lérò gangan òun ni àwọn kan tó ń sọ bẹ́ẹ̀ wá ní ọmọ kìnìún, ó kè kìnìún ló tiẹ̀ bí ẹ, nǹkan gbà lérò kọ́ yẹn ẹni pé nídìílé wọn akin ni wọ́n, balógun ni wọ́n. Torí a gbọ́dọ̀ mọ yan Yorùbá ti di tẹ́lẹ̀mí máa ń gbọ́ ilé eréfèé nísìn, wọ́n mọ̀ sọ Yorùbá eréfèé ni wọ́n á kiri ẹ̀. Níbo yẹn wà nínú ẹ̀sìn Islam, àìkíra wa o, àìkíra wa, káwọn máa kíra yín mọ́. Eléyìí ò sí nínú kíkiri ẹni, kò sí gbogbo ó dẹ̀ yẹ bí ọ̀rọ̀ ìdílé wa náà ni. Òkè bàbá tó bíyàn oníṣàngó ni, wọ́n lọ ọmọ oníṣàngó, wọ́n ah má pẹ̀rẹ̀ ọmọ tó wà ní ọ́. Kóyà Islam gan lòdì sí ká dìnáyìn ibi tá a ti wá. Tó ti yé tó wáyé pé níjọ́un ọmọ ológun ni ọ́, ọmọ ológun náà ni ọ́ nìsín. Ìwọ́n ló kan lè lànà ogun ìmọ́lẹ̀ ti dé, ọ ti di ọmọ ẹlẹ́sìn, ṣùgbọ́n ìdí ọmọ ẹlẹ́sìn yẹn kò yọ ẹ́ kúrò níbi ọmọ ológun. Ànábì ni man da'a ila ghayri abihi wa huwa ya'lamu annahu ghayru abihi fajannatu alayhi haram. Ẹnikẹ́ni tó ń pàpè mọ́ra lọ síbi babó ń baba ìran oníran, ó sì mọ̀ yí pé babó ń baba ìran oníran lòun ń pàpè mọ́ra lọ sọ́dọ̀ rẹ̀, Ànábì ní àjẹ́nà dé wọ̀ fún láti wọ̀. So ká gbọ́ yín láàrin yẹn tó Jésù wọ́n kì wá bẹ́ẹ̀ kò túmọ̀ sí pé bóyá wọ́n gbọ́mọ ẹ̀sìn kúrò ní, wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀sìn kúrò ní orí wa. Ẹ̀sìn Islam náà sì ni ó sì ń jẹ́. So ká kúnlẹ̀ ká dọ̀bálẹ̀ ni ò sí nínú ẹ̀sìn Islam. Kò sí tíra tẹ̀fsíìrì kan tíyàn lè tọ́ka sí. Tẹ̀fsíìrì ní tíra tó túmọ̀ Kùránì, èyí tí wọ́n kọ́, èyí tí wọ́n fi kọ́ láti kan bíi tó lé ní ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọdún sísìn, gẹ́gẹ́ bí ti Al-Imam At-Tabari rahimahullah tó jẹ́ àkọ́kọ́ tẹ̀fsíìrì tó jẹ́ káwọn tó kàwọn tó tún wá lẹ́yìn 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 àwọn títí Qurtubi ni, títí Alusi ni, Ibn Kathiri ni, Sa'di ni, tó tún wá Fati Qadir Shawkani, gbogbo tí wọ́n tẹ̀fsíìrì pátá kò sí kan nínú wọn tí ó sọ wípé ìyẹn máa ń kúnlẹ̀ kíyàn, kò sí.
So ẹni tí ó sọ pé kíyàn kúnlẹ̀ kíyàn kò sáburú bẹ̀ nísìnyí láì ṣe méjì, ó mú tuntun wọn mẹ́sìn. So lórí ká kúnlẹ̀ kíyàn, ọ̀nà méjì làwọn àfa kún sí lórí ẹ̀. Jùmọ̀rò àwọn àfa, ọ̀gọ̀rọ̀ wọn gbà yìí pé ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ńlá sì ni. Tó ti yé, ẹ̀ṣẹ̀ ńlá ni. Àwọn míì gbà yìí pé kúfùrù ni. Kódà bẹ́ẹ̀ ni yóò ṣe pé ó ṣe ní ẹ̀ṣìn náà àlẹ́ ìbádà ní títẹ̀ ìjọsìn fún, ó fi ń jọ́sìn fẹ́ ni, ó fi ń kí ni, bó ṣe fi ń kí yẹn náà nìyí, àwọn míì gbà pé kúfùrù ni. Torí pé ibi tá a fẹ́ fi kí àwọn èèyàn yìí, àyè fi kẹ́ni kankan àfọlọ́ tó ti. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó nílò náà ni pé kì í ṣe kúfùrù, ní tó jẹ́ òun náà ni kẹ̀bírọ̀, ẹ̀ṣẹ̀ ńlá ni. Tó àyè fi kí ẹnì kankan rárá. Àwọn àfáà mi sọ ló gbólóhùn mọ̀kúrú, gbólóhùn yóò yẹ lómi. Sábà bá ní mọ̀kúrú ni mọ̀kúrú, mọ̀kúrú, mọ̀kúrú kú sọ́nà méjì. Mọ̀kúrú kan èdè ni, ìkan tẹ̀sìn ni. Ọba ní báwo ni ti máa mú pure water? Ah, pure water mọ̀kúrú ìdí èmi kọ̀. Tó ti yé, gbólóhùn yìí ṣẹ́sìn ló kọ̀ fún wa ni. Ṣé ta bá mú àṣẹ lọ́run, ṣé ta bá mú ṣáàtẹ̀ bá bá ti ẹ̀ṣẹ̀ lọ́run, ṣé nǹkan kan bẹ ní kò sí nǹkan kan? Èdè lásán nìyẹn. Tó ti yé, ìgbà míì Ọlọ́run máa lò bẹ́ẹ̀, aláṣọ máa lò bẹ́ẹ̀ nígbà míì. Tó ti yé, ẹ̀sìn kan ló kọ́ ìyẹn nígbà tí Ànábì sallallahu alaihi wasallam tó lọ sí gbèríko kan tán fún ní aláǹgbá àbí agilintí tán fún tán fìfì ẹ̀ fún. Ànábì ah, ó ní ó lóun òun kọ̀, òun jẹ. Kí ló dé? Ṣáraàmù ni. Ah, ṣáraàmù kọ́ o. Wọn lápò kò sí ní agbègbè ọ̀dọ́ títí wa, àwọn èyí jẹ́ lọ́dọ̀ wa. Wọ́n máa káyán lé nísìnyí táwọn tó ṣètò yìí sì kan fún wa láyé ńlá lọ́nà òmùfáwọn tó jẹ́ wà nínú wa, àbí ókè kò sí. Tẹ́ bá lọ research tó jáde nísìnyí ní development kò ní pé míìkì aáyán olódàjì, cockroach milk ó ní the best. In fact, cockroach ọlọ́pàá cancer. Tẹ́ bá dé China, wọ́n ń sìn bẹ́ẹ̀ ni sẹ́yìn sin ẹran kẹ́yìn sáà díẹ̀, wọ́n ń sìn sànsàn, wọ́n tún wá yẹn, wọ́n sì máa jẹ́ nọmnọmnọmnọm. Bẹ́ẹ̀ ṣe ń jẹ chicken làwọn ń jẹ lọ́hùn. Tó ti yé nam, wọ́n máa bí ẹ pé ìdájọ́ kí ni cockroach haram la mọ̀kúrú bẹ́ẹ̀ sì kọ́ ra lóde àwọn ìjẹ lọ́dọ̀ wa. Kíkọ yẹn ló jẹ́ kíkọ tèdè. Tó ti yé, àṣà wa ló kọ, ẹ̀sìn ò kọ́. Tó bá lè jẹ́, no problem. Ẹ̀ ṣé bó sọ fún yàn ni wọ́n tó mọ̀ kó já yán. Tó bá wà lé rẹ tó ń dà kan rẹ jẹ, ẹnì kan ò ní mọ̀ kó ń jẹ àyàn tó sì fi yó, wọn náà sì bọ́ ta àyàn wọ́n náà ṣe náà ni. Tó ti yé. But mọ̀kúrú ẹlẹ́ẹ̀kejì ní tẹ̀sìn yẹn ló kó sí méjì. Karahatu tanzih, wọ́n á kọ̀ fún wa ní kíkọ̀ wípé ká ẹ̀ jìnnà sí, ṣùgbọ́n tá a bá súnmọ́ nǹkan náà tá a jìnnà sí, ẹ̀sìn sílẹ̀ fún wa. Ẹlẹ́ẹ̀kejì karahatu Tahrim, wọ́n á kọ̀ fún wa tá a bá súnmọ́ á jẹ ìyà, ìyẹn ló bọ́ sípò haram. So àwọn àfà pàápàá jùlọ àwọn Hanafiya, wọ́n máa ń sá fún láti lè lo haram. Tó ti yé, lórí nǹkan tó bá dá sí pé ayé Al-Qur'an ò bá ti pè ní haram pọ́nbélé. Tó ti yé, wọ́n sì máa ń fẹ́ láti lè pè nǹkan ní wájib lórí nǹkan tí ayé Al-Qur'an ò bá ti wá ní pọ́nbélé, kó pè ní wájib, wọ́n pè ní fardu. Sọ́nà àwọn Hanafiya wọ́n á pín sí méjì, wọ́n á ní fardu wà, wájib wà. Ṣàgbọ́yé láti lè fi sá fún pé káwọn pe nǹkan tọ́lọ́wọ́ bó pè ní báyìí, káwọn wá pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo rọ àwọn àfáà yòókù lórí pé no, kò rí bẹ́ẹ̀. Tọ́lọ́ bá pè nǹkan kan ní haram, nǹkan tó bá jọrú tọ́lọ́ pè ní haram tá a bá rí, á kàn ní ìdájọ́ tọ́lọ́ bá pè ní haram ní lọ́rọ̀ tó nílẹ̀ tó sì lékè. Kéèyàn bú Kùránì ẹ̀kọ́ haram ni. Ok, àwa rí níbi kankan ká jókòó lórí Kùránì, kéèyàn jókòó kó dó lórí ẹ̀, kó mọ bẹ́ lórí ẹ̀, kára mu ni àbí àbíkọ̀rẹ́tì ká ní torí bọ́lá bò sí pè ní à ẹnìkan ló bá lé ẹnìkan lé mọ́ mi jọ kan ló bá lé mọ́ mi wọ́n wọ́n onídà nǹkan ẹnìkan kára mu ni tí wọ́n á ní ká wá pé Kí yẹn jókòó lé Kùránì kó mọ fìdí gbòdì lórí Kùránì. Ẹ̀ ìtàkùn ní tó ṣe kò dá, àmọ́ kì í ṣe haramu. Kí ni ká pè é? Ó ń torí pé a lè sọ pé haramu ni nǹkan torí pé Ọlọ́run bò sọ pé haramu ni. Ọ̀nà kéwù rẹ̀ kéré, ọjọ́ orí kéwù rẹ̀, ọjọ́ orí rẹ̀ kéré. Àìjẹ́ bẹ́ẹ̀ náà ìmọ̀ nǹkan rẹpẹtẹ. Ibùn ìjọba gan, Ọlọ́run bá fún ìjọba láǹfààní láti lè pè nǹkan ní haram. One way wọ́n gbábẹ̀. Wàá sọ̀rọ̀ bóyá o kọlu haram àbó kọlu àlàálì, ó mọ̀. Ntí wọ́n àti máa fáyìn last month 15,000, ó mọ̀ pé haram ní kò gbalẹ̀ ńjọ́ ni. Tó ti yé. So ìgbà míì àwọn àfáà mi máa ń lo gbólóhùn mọ̀kúrú yẹn. Tó ti yé. Èròǹgbà tuntun wọn pẹ̀lú mọ̀kúrú ni wípé mọ̀kúrú kàráhà ti Tahrim. Tó ti yé. Ìgbà míì sì nìyí tá bá lo mọ̀kúrú kàráhà tó tẹ̀sí náà nìyí tí èsì haram pé wọ́n kọ̀ fún wa náà ni àwọn àfọ̀kù wá síbẹ̀ pé ká máa ṣe. Ìyẹn lè máa rẹ́ lómi tí ò ní kàkún sẹ́sìn. Àwọn àlọ́ wa ó lè lọ mú ọ̀rọ̀ Abu Hanifa bí Mọ́mù Nawawi pé Mọ́mù Nawawi sọ pé ṣòkòtò kókó wájà kókósẹ̀ á ní mọ́kùrú ni. Kí ni ìtumọ̀ ẹ̀ lọ́dọ̀ títí ẹ̀? Mọ̀kúrú ni tá a kì í ṣe, ṣùgbọ́n lọ́dọ̀ tẹ́ ni ẹ̀ tó wọ́n bá lò mọ̀kúrú ni tá a máa ń ṣe. Ṣòkòtò kọjá kókósẹ̀ ni ẹ̀ sára mùjìbí mọ̀kúrú ni. Ṣé ẹ máa ń ṣe mọ̀kúrú ni? Ìyẹn máa ń jìnnà sí náà ni. Àwọn òṣùlù yìí ó rújú fẹ́lòmí, ó dàrú mẹ́lòmí lọ́wọ́. Á pàtàkì pẹ̀lú náà wípé ẹ̀ nígbà tá a ti lè rí tẹ́kìtì kan. Àdìsí Mu'adh tó lọ sínú Jabal, ó dé, ó bẹ́ ṣe bẹ́ẹ̀ fáwọn nàbí pé àdìsí yẹn dọ̀ àdìsí yẹn. Yes, àwọn àfáà tó dọ̀ àfáà rẹ̀ wà, àdẹ̀rí ọ̀gọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n hasana tí wọ́n sọ ha àdìsí yìí. Ó ti yé. Ok, akárà máa ní ìtajà ìfilẹ̀. Ǹjẹ́ àfáà wo la fẹ́ tọ́ka sí? Ó ti yé. Táwọn bá mú pòsíṣàn yẹn, àfáà wo ni ká fi síwájú? Àfáà wo la fẹ́ tọ́ka sí? Ara àwọn àfáà kan pè ní kúfúrú, ara àwọn tí wọ́n pè ní máfíà. Àwọn tí wọ́n pè ní máfíà ó lọ lórí pé ókè, àwọn kan pè ní mọ̀kúrú kàràtù tàrí, àwọn kan ní mọ̀kúrú lásán ni. Èwo ló sọ pé mùbáhùn nínú wọn? Èwo ni mùbáhùn náà wà fa? Kò sí. So ká má ti sọ pé èèyàn lè sọ pé mọ̀kúrú ni haramu náà ni, hadith yẹn lálàáfíà. Bákan náà ká lọ wo tẹ̀síìrì àwọn gbogbo. Èmi máa ń sọ pé kò sáfà kan tó lè produce tẹ̀síìrì kan nínú àwọn tẹ̀síìrì àwọn àfa ìdí tó fìní rẹ̀. Aṣọ mọ́ lọ mú tẹ̀síìrì iṣẹ́ àwa o, aṣọ tẹ̀síìrì àwọn àfa alùsùn náà lọ́lọ́mọ́ Imam Suyuti Jalalaini, ẹ̀ka ká lọ wo Ad-Durrul Mansur, òun náà ló kọ méjèèjì, ẹ lọ wo ẹ bá ń bẹ̀. Al-Qurtubi fún títí tí àtẹ̀sí rẹ̀ fi sílẹ̀ káàdìgbà. So ní ṣókí, ìkúnlẹ̀ dọ̀bálẹ̀ òbí èbéèrè rẹ̀ lọ́wọ́ ọmọ káyé béèrè ẹ̀. Ok, ẹ wá wá dúró tá a ti kà látẹ̀kan kó ẹ pé ọ̀rọ̀ kúnlẹ̀ lòbí ó fi wá kó nira bára rẹ̀ lórí ọ̀dọ̀ ọmọ rẹ̀. Fẹ́ kọ́rọ̀ kúnlẹ̀ yìí onímọ̀ kúnlẹ̀ fún mi bàjẹ́ rí ẹ mọ́. Ah, ládùúgbò tá a ti kà látàárọ̀ nínú àwọn ṣe lóore. Subhanallah, alhamdulilah, òbí làwọn náà ẹ alhamdulilah fún wọn náà àtàwọn akẹ́lẹ̀ náà ni òbí náà ni wá. Ṣùgbọ́n òbí máa ń ṣe làákàyè ni. Kódà tó bá ní kọ́mọ rẹ kó kúnlẹ̀ fẹ́ tó kúnlẹ̀ fún ẹ, sọmọ rẹ ń kó ẹ sí yọnu, tó ń kó ẹ sínú ìbànújẹ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí òfin wò àwọn ọmọ kan ń bẹ, àwọn ọmọ gbà jẹ́nsìnmi náà máa ń pè wọ́n, àwọn ọmọ ìbànújẹ́ ó làwọn ọmọ kan. Àwọn ọmọ kan ń bẹ, àwọn ọmọ tẹ́ pé òbí wọn ò dúnú rí níjọ́ kan rí. Wọ́n máa bẹ̀rẹ̀ báyìí nísìnyí, gbogbo àlá mọ̀, gbogbo àdúgbò mọ̀ dàrú ni, ee gbogbo ee wọ́n ti ẹ tilẹ̀kùn ẹ̀ kí ló dé? Ẹ̀ sì wọ́n iṣẹ́ àlejòónú, wọ́n iṣẹ́ ọmọ ẹran, ọmọ ẹ̀ náà ni. Ìbẹ́ nìkan ló bí wọn, wọ́n á fi ìyá wọn pè wọ́n, wọ́n á fi bàbá wọn pè wọ́n. Níbo ni wọ́n ti sí? Island wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ kékeré kan bẹ́ẹ̀ island nísìnyí, ẹyẹ náà ń pè wọ́n, wọ́n burú débi pé kò sẹ́ni tí wọ́n lè pa. Wọ́n máa ń káàsì lọ́mọ bẹ́ẹ̀ sí para wọn ni. Ìbóbi kan náà ló bí wọn. Lórí àwọn bẹ́ẹ̀ sì ni wọ́n fẹ́ jáde kúrò ilé, màámi good morning ma, bàbá mi good morning sir, á kúnlẹ̀ àdọ̀bálẹ̀ fún wọn, àwọn jáde á lọ bẹ́gò tọmọ nìyẹn. Títí tó tá bá wo ohun tó ń lọ gan láyé tá a wà yìí, á rí wípé ọ̀rọ̀ kúnlẹ̀ dọ̀bálẹ̀ kì í ṣe tọ́pìkì, kì í ṣe tó yẹ kó bí máa rè fọ́mọ ẹ̀. Torí pé gbogbo àwọn èèyàn wọ́n ti yàyà kú, àwọn ọmọ ti ya sẹ́fẹ́ yà lọ ní àwùjọ. Ọmọ kan ní YouTube níjọ́ ní tí mo wò kan lórí YouTube, fídíò kan gbé wá ní ọmọ kékeré kò sí ìgbà ọmọdún náà àtọ́kàn báyìí lọ, ló kọ́ tó ń pè Ẹ bá rí igbó tó tàn báyìí, tó dàgbà tí a bá mú toothbrush méjì tẹ́ tó papọ̀, ló máa ń rú fín, ló tún máa ń kọrin, èmi náà máa jágọ́. Mo wá ronú pé ọmọ yìí, ìgbà kan ni ìyá rẹ̀ mọ̀ lóyún o, ìgbà kan ni bàbá rẹ̀ ló súnmọ́ ìyá rẹ̀ o, ìgbà kan ni wọ́n bí o, wọ́n ṣàfikọ́ o, wọ́n kó mọ́ o, àwọn àfáàsì gbowó àlùbáríkà, ọmọ mọ́ gọ̀, ọmọ mọ́. Wọ́n dẹ̀ gbìyànjú gbìyànjú, ẹ wá wọ ọmọ o, ẹ wá wọ tọmọ wá jí o. Subhanallah. Ọmọ nìyẹn. So akọ́sọ ni báwo YouTube, gbogbo níta sọ yìí kò tuntun, gbogbo alámọ̀ káàkiri, ó ti wọ́pọ̀ káàkiri káàkiri. Tó ti yé. So ìyẹn tó bọ́lọ̀ bá fún ẹ lọ́mọ tó ń ṣẹ̀sìn, tọ́lọ̀ bá fún ẹ lọ́mọ tí ò kó ẹ sínú ìyọnu, tí ò kó ẹ síta bí ọmọjọ́ mẹ́jọ, mọ́ ọdún pé fọlọ́ mọ́ fi ọ̀rọ̀ kúnlẹ̀ dọ̀bálẹ̀ tí ò sí lẹ́sìn, mọ́ fi kó nira bára rẹ̀ náà. Sọ pé tí ò bá ti kúnlẹ̀, àwọn ò ní fún níyàwó tó wá tọrọ ní ò lè. Nígbà tí ògbójú wíńdò wọlé, ṣùgbọ́n náà lẹ̀kùn ló gbà wọlé, ẹ kó padà ló sì jáde tó fún wọn wọlé. Ṣùgbọ́n táwọn náà bá ṣe fún wọn ti ń jọ wàlímọ̀ nígbà tí wọ́n ní pé kó wá fún wàlímọ̀ gangan, wọ́n ti dáná, wọ́n ti ròmọ̀lá, wọ́n ti gbogbo ẹ̀. Ǹjẹ́ kó tẹ̀ tó sọ wípé àwọn ò ní fún kó náà ní à tẹ́gbọ́dọ̀ kúnlẹ̀ ilé ń jáwá sọ o, ó dà èmi náà sọmọ mọ́ o, wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ táwọn bá ilẹ̀ Yorùbá nìyẹn. Ǹjẹ́ ẹ̀rí èèyàn ó yọjú, kò wá lálẹ́, kò wá lóru, ó wá lójúmọmọ tó ti yé, kò sì wá bí ọ̀daràn. Torí lèmi náà tó bá máa wá ń gbà mí náà ni, á wá bí ọ̀daràn ni. Ó mọ̀ rẹ̀ lójú kàkàkàǹtà. Ṣé wọ́n ló fọmọ mi lóyún? Àwọn wá bí ọ̀daràn nìyẹn. Eléyìí ò wá bí ọ̀daràn, ó wá lójúmọmọ, ó wá tọrọ ọmọ. Ṣé dákun bàbá, mo wá tọrọ Fátímà ni, kẹ́ fún mi, kẹ́ fi ṣe, kí n fi ṣe ìyàwó. Sẹ́yìn ni sàtàrà àwọn tàbí ń pè báwọn o. Sẹ́yìn ni ẹ kíyàn, àá máa ń kíyàn, nígbà tí mo kí gbà tí wọ́n lé. Ẹ ó kí mi, ṣùgbọ́n o dọ̀bálẹ̀ fún mi. Bàbá ẹ má bínú, bàbá mi gan mi kí n dọ̀bálẹ̀ fún wọn torí pé kò sí mẹ́sìn. Ànábì ní ká má fẹ́ nìkan kan, àyè dọ̀bálẹ̀ fẹ́ nìkan kan. Ẹ tó bá rí bẹ́ẹ̀, kò sọ ọmọ náà ní bàbá níbí. Wá ṣe wá àfihàn. Kódà bí ó tẹ̀lé fún ọlọ́mọ. Ẹ̀sìn tó ní mọ́ dọ̀bálẹ̀ fẹ́ nìkan kan, tó sì tẹ̀sí fẹ́ kí n dọ̀bálẹ̀ fún yín, tó ní mọ́ dọ̀bálẹ̀ fún ẹ̀yin náà. Ẹ̀sìn náà ló tì mí wá síbí báyìí. Àwọn èèyàn kan bẹ́ńtà, wọ́n á kí àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, wọ́n fún wọn lóyún. Wọ́n bá sì gbóyún wálé sí ni bàbá ò lè sọ̀rọ̀, bó sọ̀rọ̀ yóò tún gbẹ̀gbájú. But ẹ̀sìn tèmi ń ṣe tó ní má kúnlẹ̀, òun ló ní kí n wá pọ́n yín lé. Tọ́ èmi sì wá pọ́n yín lé, tẹ́ bá rí pẹ̀ ní fún mi, kò sí problem. Ọlọ́run ó ṣe mọ tí ó lágbàtà fún mi, jáde ńlé. Tó bá jáde bẹ́ẹ̀, tó bá lọ, yóò jókòó. Tó yẹ pé ọpọlọ kan ló kù lórí bàbá náà, yóò tún rò, yóò yẹ ọpọlọ kún ọpọlọ. Títí ó dẹ̀ jẹ́ ká ṣe mọ́ sọ ni ẹni à ẹ ṣe àwọn náà dọ́gbọ́n sí, àwọn náà dọ́gbọ́n sí, ẹ ẹ ó náà máa dẹ̀gẹ̀ báyìí, pé kò sọ́rọ̀ àwọn pé kò kúnlẹ̀. Jáde, àwọn ọmọ pọ̀, sísà pọ̀, tó ti yé, ó pọ̀, eléyìí jẹ́ tuntun. Sọ́mà ti béèrè pé kó kúnlẹ̀ fáwọn kan lè fún ìyàwó ní òlé náà, ní òlé, kò sí yẹn nílẹ̀ Islam, kò sí náà nù. À ń pọ́ kúlé, òun là pọ́ fún ọ̀sẹ̀. Àìmọye ọmọ tó fi oyún wá kí wọ́n lé, tí wọ́n sì sọ̀rọ̀. Ìyẹn gan ló pọ̀ nísìnyí. Lóòótọ́ wọ́n ń bímọ, àwọn èèyàn ń bímọ. Tẹ bá ṣe réṣíò ọmọ táwọn èèyàn ń bí, réṣíò ọmọ tí wọ́n ń bí, 90% ọmọ àlè ni. Wọ́n sì gbà tọwọ́ tẹ̀sẹ̀. Wọ́n tó gbà tó dùnú tó dùnú tó pọ̀ ọmọ àlè tún ni. Ọmọ ṣìnà, ọmọ abẹ́ bíríìjì ni. Ọmọ abẹ́ kànáà. Òun ló pọ̀ káàkiri nísìn. Ókè, eléyìí wá wá, ó fẹ́ wá tọrọ. Kò fẹ́ jí oúnjẹ jẹ, tọ́lá láwọn kò fẹ́ kó jí oúnjẹ jẹ. Ó fẹ́ ra oúnjẹ níṣu lọ́kà ni. Ẹ̀ tí wọ́n á ń sọ̀rọ̀ kúnlẹ̀ dọ̀bálẹ̀. Ẹ́ẹ́ kó jáde kó lọ́ọ́ bò mí ní òlé. Ẹ̀sìn Islam fún wa láǹfààní pé a lè kúnlẹ̀ dọ̀bálẹ̀ torí kán lè ba lè fún wa ní ìyàwó. Kò sí yẹn nínú ẹ̀sìn Islam.
Ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Allahu akbar Allah.